This is the story of Eyitayo Williams, former governor of Aluko State, an amiable, kind-hearted, humble, respectful man.
Ọ̀rẹ́ Èyítáyọ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó tá à ń yọ àdá.
Èmi rò pé a ti wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni.
This is no time for assumption.
Gbogbo èèyàn ló mọ̀ pátá wípé ọmọ ilẹ̀ yìí lẹ́yìn. Good, but tí Èyítáyọ̀ yìí ó ní kọ̀lọ̀fín.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹnu ń pọ́n ni. Ọmọdé ń ṣèranù, ẹni gbajúmọ̀ ni. Ṣé kìí ṣe Chief Williams ni bàbá mi ni?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Isaac Atiba.
Are you my real granddaddy?
Pátá pàtẹ̀tẹ̀ téèyàn bá pa dágúró bẹ́ẹ̀.
I'm here to beg you to please leave my son alone.
Kí ló mú ẹ kọ gbogbo eléyìí nípa mi?
I'm only doing my job.
You are the governor of the state. Millions of people envy you and your seats. And believe me, they will stop at nothing to bring you down.
Báwo ló ṣe fẹ́ ká gbé kalẹ̀ wípé gómìnà tiwa
kò tiẹ̀ ní bàbá rárá?
Ṣé bóbìnrin làwa náà? Obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Àwọn party members mi wọn ò find it funny. Ẹ̀dẹ̀ ní jókòó kí n máa wò.
Wọ́n mọ̀ pé ọmọ mi ló jẹ́, even the so-called press.
10 million naira and you put a stop to all this.
You have five daughters and you want to rid me of the one that I have. Eh, Williams?
Èmi ni mo bí Èyítáyọ̀, kì í ṣe tiẹ̀.
Ṣé wù èmi ló yẹ kí ọkùnrin méjì máa jà sí?
I will not allow you and your party to ruin the life of this boy.
People believe that Eyitayo is a bastard, both by birth and reputation.
But I believe sometimes politics is too serious to be left to politicians.
I am not ashamed. And Governor Eyitayo is my son.
Bí tèmi náà ṣe yí ẹ wípé mi ni gómìnà tí wọ́n ní impeach anytime soon. Èmi ni gómìnà tó ní bàbá méjì. Ọ̀rọ̀ mi ni gbogbo ayé fi ń ṣe oúnjẹ àjẹsùn. I am the one going through the real hell. Please tell me the truth about my father.